Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti gbọ́ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo need help yín ni o.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, Bíọ́lá Adékúnlé lẹ́ ń wò lójú àwòrán yín yìí tó ń wa ẹkún mu bíi gàrí, tó ń sunkún lọ́tùn lósì. Arábìnrin yìí yóò ti ké gbàjarè síta o. Ó ní wípé ó ní òun nílò ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Ó ní wípé ó ní ó sí ẹni tó ti jẹun lówó láti ọdún díẹ̀ sẹ́yìn tí ò dẹ̀bi sanwó ọ̀hún. Ó ní kò sanwó yẹn. Ó ní ó dẹ̀ yan, ó yan falala. Ó ní òun mọ̀ bọ́n ṣe ń báyàn jà. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ẹ̀yin tèmi, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, kí ẹ wo bí ọ̀rọ̀ náà bí ó ṣe ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ó yá, a ó máa play rẹ̀ fún yín nísìnyìí. Ó ti yá.
Kí ni yẹn? Mi mọ̀ ó ti dé bí báyìí. I just have to come out. Láti 2018, mo bá ìyá àbíjọ Maráyé lé, mo bá wọn package movie kan. Gbogbo àwọn tó bá mọ̀ wọ́n, family friend mi ni wọ́n jẹ́. So èmi náà dẹ̀ fẹ́ ṣe movie kan gbà yẹn, Ọ̀yẹ̀kú. Ìgbà tá ti ṣe movie yẹn, láti ìgbà tá à ń ya Ọ̀yẹ̀kú yẹn, àfọ́ TV yẹn wọ́n ti bí àbí 250,000. Governor Tampan nísìnyí, Owólabí Àjàsà, wọ́n lè testify sí. Aṣáwọ̀wọ́ lọ́wọ́ àwọn ẹsẹ̀ lẹ́sẹ̀ ta ló fi ra TV yẹn padà. So ìyá àbèjì ọmọ aráyé lè ń gbà yẹn, ìgbà tó fẹ́ ṣe movie yẹn, wọ́n jẹ́ kó yé mi pé àwọn yá owó yẹn ni. Mo dẹ̀ ní kán máa pé kò sí wàhálà, pé wọ́n máa rí owó wọn padà. A ṣáà ṣe movie yẹn, Gain la pé title. Ayọ̀lá Ìyá Fẹ́mi Adébáyọ̀, oríṣiríṣi àwọn èèyàn ló wà bẹ́ẹ̀. Ọ̀yẹ̀kú yẹn náà mo ṣe. Ìgbà tí mo ṣe láti 2018, mo ta movie yẹn fún marketer, mi ò rówó. Ìyá yẹn bẹ̀rẹ̀ sí fà mí. Mo ṣáà later mo lọ yá owó, mo sanwó ìyá yẹn padà. Mo sanwó ìyá yẹn padà pẹ̀lú interest. Wọ́n á bẹ marketer yẹn, jọ, ẹ fún mi lówó ìyá yẹn padà. Òpẹ́ kò jìnnà, wọ́n ní marketer yẹn ní problem, pé wọ́n sí Nàìjíríà mọ́. Gbogbo bí mo ṣe ń try láti get wọn, wọ́n máa máa dribble mi lórí owó mi, owó lówó. Wọ́n máa dribble mi pa, wọ́n máa sanwó yẹn padà. Up to date, later wọ́n ti padà wá sí industry nísìnyí. Nǹkan tó ń dùn mí ní wípé owó yẹn, tó bá dé pé wà lọ́wọ́ mi, ó yẹ kí n ti ṣe movie mi. Àwọn tó bá mi ní industry, àwọn tí ó tó mi, tó ń jù mí lọ, wọ́n ń produce dáadáa. Àmọ́ gbà tí capital mi tó ti wà ń ta, owó ìyá àbíjọ máa lè náà mo yá ni tí mo fi dá padà fún wọn. Ẹni yẹn ṣe ń sí mi lọ́wọ́ padà. Marketer yìí dẹ̀ release movie every day, wọ́n dẹ̀ sanwó mi padà. Mo dáwọ́ mi padà fún mi, mo dẹ̀ ń bá sọ, ó ní kí n lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Mo ní gbogbo evidence lọ́wọ́. Nínú owó 1 million ní. At first wọ́n fún mi 50,000 nínú ẹ̀. 50,000 tó fún mi, wọ́n san owó yẹn ní last year. Ó kù 950. 1 million ní gbogbo owó yẹn nínú year yìí. Wọ́n san 50,000. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí pé wọ́n, tí mo bẹ̀rẹ̀ sí ṣe so many things, sọ̀rọ̀, wọ́n bá bú mi lórí ẹ̀. Ìgbà tí mi ò rí kókó tí ìyá àbíjọba ayé lè ń sìn mí lówó yẹn, mo ṣáà tún dá ọgbọ́n, mo dá ọgbọ́n, mo lọ change title movie yẹn, bóyá màá tiẹ̀ lè rówó wọn. Mo lọ fi sí Yorùbá òdíṣẹ́ yẹn ò lọ. 50,000 ni mo rí lórí, 50,000 mo rí lórí ẹ̀ gan. Mo ti sọ title yẹn, mo ṣe so many things bíi pé mo tún rán lọ sí ní. Mo bá marketer yìí sọ̀rọ̀ kó fún mi lówó, wọ́n fún mi lówó mi. Wọ́n dẹ̀ release iṣẹ́ lójoojúmọ́, wọ́n dẹ̀ ń kówó fáwọn èèyàn, wọ́n kó fáwọn ẹjọ́. Nítorí ọlẹ́yẹ ọmọ Nàìjíríà, bá mi bẹ̀ Integrity Bùsáyọ̀ Odù lórúkọ. Ẹjọ́, ẹnì kan fún mi lówó mi. Ẹjọ́, ẹnì kan fún mi lówó mi. Tó bá jẹ́ pé ìran mi ti ẹ̀ jẹ́ ìran ẹ̀ lówó, kó ṣàánú mi, kó ṣàánú àwọn ọmọ mi. Báwo náà ṣe fẹ́ kí ṣe ní ìfúngbà téèyàn bá gbàdúrà owó yẹn tó bù sáfọ́ tí ó dẹ̀ sọ owó yẹn? Ẹ̀wọ̀n Nàìjíríà, ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, ẹ bá mi bẹ́ẹ̀, ẹ bá mi bẹ́ẹ̀ kó sanwó mi. Ẹjọ́, kó bá kó ṣàtì ẹ̀ sanwó mi. All I want is my money, please. For those of you tí ẹ understand nǹkan tí mò ń sọ, ẹjọ́, ìwé tó máa interpret ẹ̀ fún mo ṣe lè sọ tẹ́ fi lè understand mi lélẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ẹ bá mi bẹ̀ Bùsáyọ̀ Odù Integrity Films kan sanwó mi láti 2018. Nínú owó yẹn, má gbàgbé Afọ́ TV, Òmùlẹ́lẹ́rìí, Owólabí Àjàsá, governor wa, àwọn náà bá mi package iṣẹ́ yẹn gbà yẹn. Àjọsánwó TV yẹn ni. Gbogbo tí mò ń bi wọ́n yìí kò sérè ń bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà ìyá àbíjọba ayé ni wọ́n sì wà láyé, wọn ò tí kú. Mo sanwó yẹn fún wọn with interest ní.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n torí mi fẹ́ korúkọ mi bàjẹ́. Mo sanwó yẹn padà kí máa yín sanwó mi náà, kémi náà lè ṣiṣẹ́. Kó sí anybody tó kówó fún mi, mi lẹ́ni tó fún mi lówó mo sùn ní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Integrity Films kànjọ́ kan sanwó mi. Mi nǹkan wọ́n ti ní 20,000 ọ̀fẹ́ máa san 50, máa gbà bẹ́ẹ̀ tó ṣàmà fi pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ́ẹ̀ ni owó. Ẹ ṣe gan ni, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Ẹ ṣe gan, ẹ ní rògùn ẹkún o.
Ẹ̀yin tèmi, kí ni ẹ lérò nípa fídíò tí ẹ ṣẹ̀ wò tán yìí nípa Bíọ́lá Adékúnlé lórí ọ̀rọ̀ tí ó jẹ́ wípé wọ́n jẹ lé owó láti ọdún díẹ̀ sẹ́yìn? Ó dàbí pé láti 2018 ni wọ́n ti jẹ lówó ọ̀hún. Ẹ̀yin tèmi, kí lẹ lérò nípa fídíò yìí, àti wípé báwo ni a ṣe lè ran Bíọ́lá Adékúnlé lọ́wọ́? Ó yẹ kí arábìnrin yìí, ní tèmi o, ó yẹ kí arábìnrin yìí kó fi ọwọ́ òfin kó fi mú onítọ̀hún, ṣùgbọ́n a kò mọ ìdí tí arábìnrin náà ò fi ṣe bẹ́ẹ̀. Ẹ̀kan tí ẹ̀yin bá lérò, ẹ gbìyànjú láti tẹ̀ sí comment section. Ẹ jẹ́ ká pàdé ní comment section. Ó ti yá.